Òun sùn ṣóun lẹ wá ní pé kí DDS lẹ wá ń fi DDS lẹ fi ń ṣe kíni, lẹ fi ń halẹ̀ mọ́ Muyideen pé kí DDS wá lọ máa gbé mú. Nígbà tẹ́ bá mọ̀ pé in tó sọ yẹn ó bà yín lórúkọ jẹ́ ni, ẹ ṣe gbé lọ sí court. Èwo làbọ̀rọ̀ DDS gan? Àwọn wo ló surround yín, Démọ́lá? Àwọn wo ló surround ẹ, Démọ́lá Amúsàn? Àwọn wo ló fún ẹ ní, wọ́n fún ẹ ládvice? Ṣó bá wa sọ fẹ́ nìyẹn bó ṣe fi pankẹ́rẹ́ na Muyideen? Ok, kí ló ti Muyideen? Why tó jẹ́ pé Muyideen tó insist pé he is not going to stay in that house? For him to be saying pé ilé tó kọ́ fóun is not ready to stay there is for a reason. Alhaji Oríyọmí, ó yẹ kí n tag yín ní fídíò yìí, mo ti gbàgbé ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa voice note tẹ ní Muyideen fún yín, torí mo rántí jọ́ tẹ ṣe fídíò yẹn, ẹni ọ̀rọ̀ tí Muyideen sọ sínú fídíò yìí, ẹni kódà Muyideen ròbóyẹ wà lórí ẹ pé ẹ ti gbóhùn sórí afẹ́fẹ́, ó wá really jáde, ó come out dáadáa. Ẹ jọ̀ọ́ sáà, it is high time kẹ́ bá wa ju voice note yẹn síta. Ẹ bá wa kí nígbà tẹ́ bá gba wa voice note tẹ́ ẹ jẹ́ káwọn blogger gan rí ló ń sìn ẹ, kò make sense o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jù síta, because ẹni tẹ́tì torí ẹ̀ ń guide gan pé ókè o, ẹ fẹ́ kí tiẹ̀ bàjẹ́, òun á fẹ́ bà ti Muyideen jẹ́. Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, òun á fẹ́ bà ti Muyideen jẹ́. Aṣọre fúnni jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ lọmọ ọmọkùnrin wà ní ibi tó ti ń fa pàrágà, tó ti ń tẹ́rùkú máa lọ sókè báyìí. Ẹ mọ̀ pé tó máa ń fa kíní wọn yẹn, wọ́n máa ń gbádùn ẹ̀ gan. Another realm náà wà, àwa máa gbá gidi. Ó rárá ń fa ace, a tún gbé ọtí le, bó dẹ̀ jẹ́ mu lórí agbélé, ó dẹ̀ rà sí à ń kó, àwa tó ṣájà yẹn, á tó sọ́rùn bí eléyìí, àwa máa kiri ẹ̀ kiri. Ìgbésí ayé ẹ̀ tẹ́ lọ́rùn. Kò sọ pé dídán dídán òun wá ẹni tó fẹ́ ṣòun lóore kó wá tọ̀ Àgbàlá lọ. Muyideen ti mọ̀ pé Àgbàlá ń ṣoore fáwọn èèyàn lórí social media, kò fúnra rẹ̀ tọ́ lọ, ó wà níbi tó wà. Kọ́ńtẹ̀ wá sọ pé kò l'access sí fóònù, kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó wà ní vicinity ẹ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ kì í mọ́lẹ̀, wọ́n fẹ́ gbé wá bá Àgbàlá pé kágbàlá ràn lọ́wọ́. Sórí tó bá yẹ pé Muyideen ló wá dídì bẹ́ẹ̀ ní beginning, àti máa sọ pé àṣebóun ló wá, òun ló tọrọ help wá sọ́dọ̀ ẹ̀. Kéèyàn tiẹ̀ wá tọrọ help wá sọ́dọ̀ ẹ̀ gan, that doesn't call for pé kò ṣe kí ni, for you now to be bully that person. What you does in tó ṣe fún Muyideen yẹn, what you did to him is pure bully. O maltreat ọmọkùnrin yẹn, o abuse ẹ̀. Tó bá yẹ pé Amẹ́ríkà yìí ló wà ní, àìmọye pásítọ̀ tó wà ní prison. Pásítọ̀ tó bá lọ ṣe nǹkan tó go against their law ní bíbáyìí, ó máa ṣẹ̀wọ̀n. Ṣóyé ó wá ṣe kí ni, ó mú ọmọ. Thank you, Sister Aniki. Ó ṣe kí ni, ó mú Muyideen, ẹni tó ti wà of age, tí ò ń ṣe ọmọ kékeré, ẹni tó jù ẹ lọ. Ìwọ fún ara ẹ sọ ní ọ̀nà ní pankẹ́rẹ́, ìsì àná ní pankẹ́rẹ́. Àbótúfẹ́ ká tún play fídíò yẹn. Kí ló ná ọmọ lọ́mọ fún pankẹ́rẹ́ fún? Kò wá ẹ̀pù dọ́dọ̀ ẹ̀. Ìwọ ló lọ ibi because selfish interest tiẹ̀. Àwọn DDS yẹn, wọ́n nídìí láti bá wa. Ìwọ gan, ó mọ̀ pé ńgbà míì wà téèyàn míì tí wàá lọ wàá rò pé ah, ó ti ẹni yìí, ó ti accuse ẹ̀, tó jẹ́ pé ẹni tó accuse yẹn gan, òun ló tún máa wá jàre last last. Ó ti wò pé Muyideen ò léyàn, kò ní connection. Ìwọ ló na Muyideen, tó jẹ́ pé nígbà tó máa fi di the following week tí gbogbo fídíò go viral àbí tó ti na Muyideen, tó fẹnu ara ẹ̀ sọ pò na Muyideen, tí Muyideen bọ́ gbogbo ẹ̀yìn ẹ̀ tárí gbogbo ibi tó ti fi kòbí kò lù. Nígbà tí ó máa di the following week, Governor Ṣèyí Mákindé ṣe ló sọ pé kọ́ lọ máa fún ẹ l'award, award orí burúkú tí wọ́n fún ẹ nígbà tó tí ò tí nà Muyideen. For you to know bí tí Nigeria of today tó wà corrupt dé. Are you getting me? Ẹ jẹ́ kó máa bú mi, wọ́n lè ṣe kó máa bú mi. Ẹ ṣáà máa bá ń fi rẹ́dẹ̀ẹ́dì sí. Olórí burúkú ni wọ́n.
Èmi kọ́ ni mo sọ pé kí Dayọ̀ Amúsàn kó máa jalè. Èmi kọ́ ni mo sọ pé kí Dayọ̀ Amúsàn kó máa lóun ṣe charity lórí irọ́ tó jẹ́ pé ṣe ló fi ń cash owó sápò ẹ̀. Ó mú ọmọ gédé ọkùnrin, ó nà ó ní conscience. Dọ̀là 3 ó tí wàá stage show fún wa, kó wá dìídì sọ pé bó tiẹ̀ jẹ́ pé ó máa record 2 minutes, kó bá wa post ẹ̀ síbẹ̀ yẹn. Ó lọ ń ṣe update. Ta ló lọ update orí bu ṣé lizard ara pé kó ara pé ó ní pride nìyẹn. Ìwọ náà máa correct ní wàá lọ máa sọ, wàá lóun ṣe òun ṣe program ẹ, wàá lọ máa sọ àwọn ọ̀rọ̀ indirect, wàá máa sọ bí òwe bí òwe, wàá máa sọ kó ọ̀rọ̀. Ó mọ̀ pé àtàwọn èèyàn bá gbọ́, ó mọ̀ pé ẹni tó bá ń bá wí gan, ó máa tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu, ó máa tún fún kó tún go deeper ni. Nígbà tí tọ́rọ̀ Genesis ṣẹlẹ̀, gbogbo àwọn tó ṣe mọ́ Genesis, àwọn boys yẹn, àwọn ọmọ tó help Genesis náà máa ń ṣe charity gbà yẹn. A máa gbọ́ pé Genesis lu ó abuse èèyàn kọ̀ọ̀kan. A gbọ́ pé ó lu àwọn tó súnmọ́, àwọn guys yẹn, a gbọ́ pé ó lù wọ́n. Ẹ́ ìwọ wàá máa ó máa lu àwọn èèyàn torí pé òun ṣoore fún. Irú oore wo nìyẹn? Èèyàn tó jẹ́ pé orí ẹ̀ pé kò abófì pé nígbà tó gbé níbi tó gbé yẹn, very first day ló lọ tún fídíò yẹn wò ni, o lè rí kó wà kísà, kó rí ní kírun ẹ̀, kó má ṣerun, kó má wẹ̀, bọ̀rọ̀ ẹnu ẹ̀ tó ń jáde ó lọ́pọlọ jù wọ́ fúnra rẹ̀ tó pe rẹ̀ ní pásítọ̀. Ìwọ Dayọ̀ Amúsàn ẹ́ ó wá ṣe kí ni ó nígbà tó pé the very first day tó lò bẹ̀bẹ̀ pé ó fẹ́ fún help ẹ̀, this guy was saying it pé tẹ́ ṣe wà yìí ń tà yín.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Èèyàn sọ pé òun máa tà ẹ́, kò jẹ́ kó mọ̀ pé eléyìí ọ̀rọ̀ yẹn go fàfàfà bọ̀, torí pé gbogbo mindset ẹ, ó ti wò pé ah, situation bọ̀bọ̀ yìí, tó bá gbé wá sórí live video, wàá fi ṣe kí ni, wàá fi cash owó. Tó bá ti gbé, tó bá eventually tó bá lọ fẹ́ gbé Muyideen sìn, tó succeed, tó gbé lọ DDS, tó jẹ́ káwọn DDS máa fìyà jẹ ẹ́. Dayọ̀ Adémọ́lá Amúsàn onídàá tí wá bá wa ṣe kí ni, onídàá tí wá bá wa ṣe gbogbo calculation bó ṣe fi Muyideen gbowó, period of oṣù tó fi bá gbowó yẹn, kó wá ṣe calculation yẹn, oye tó gbà lórí Muyideen. Ìwọ fúnra rẹ̀ mọ̀ pé ilé tó ló kọ́ fún Muyideen yẹn ẹ́, tí o bá sọ pé o ná 12 million fún ilé yẹn, o ti gba 25 million lórí case Muyideen, torí táìgbà yẹn àwọn èèyàn dá owó yẹn gidi gan. Ojoojúmọ́, in a week, ó máa jáde ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin. Each time tó bá ti ń jáde ló ń pin account ẹ̀. In a day, o lè jáde lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Olóhùn ṣiṣẹ́, olóṣè pásítọ̀, o ò ní time ọ̀rọ̀ Ọlọ́run, o ò win ní soul, o ò preach, kò preach one hour fún wa lórí live video. Gbogbo ẹ̀ bá máa rán àwọn pásítọ̀ tá à ń rí, wọ́n máa bàbá Táíwò Òjó, àdúrà kùrà ni bàbá yẹn máa gbà, tí bàbá yẹn máa, tí wọ́n máa sweat báyìí. Ìwọ ò bá wa ṣe, ìwọ ò wá sórí social media kó wá preach, kó preach ìjọba ọ̀run fáwọn èèyàn, káwọn èèyàn kan ti pa ẹsẹ̀ kó win ní soul wọn. Ṣóyè sìn, ìwọ tó sọ pé má worry, ìwọ tó pẹ́ ní Rodiat yẹn, ayé ẹ̀ ó máa pa, ó máa polúkú moṣù ni, kò ní fúkúlù fún ẹ tó bá wá bùn mí bíbá ẹ. Ṣé mi ló sọ pọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ṣe kinní kan, kò ní dáa fún ẹ. Any more comment from you, máa block ìyá láyé ẹ̀ dànù, torí mi kọ̀wé pè ẹ́. Èyí tí mò ń sọ tí ó bá ti tẹ́ ẹ lọ́rùn ní bíbá ẹ, because òótọ́ òótọ́ ó máa korò létí yín ni. Tóyé nígbà téèyàn múyàn tó sọ pé ó fẹ́ràn lọ́wọ́, ó gbé tó dẹ̀ mọ̀ pé mission tó ní, torí pé ó fẹ́ fi ó mọ̀ ó ti ṣe ti Yábèjì, ó ti rí bóyá tó Yábèjì ọmọ aráyé le, ó ti róye tó fi cash out. Ó wò pé ó yà lọ́ máa pick wọn, lọ́ máa gbé wọn wá one by one. Muyideen ò bẹ́ẹ̀ fún oore, Muyideen ò tọrọ oore lọ́wọ́ ẹ̀, kò ní dáa fún ẹ, ìwọ ọmọ ẹrú yìí. Orí fọ́tò ẹ̀ wò bó ṣe rí náà, òfò ló máa ṣe. Jẹ́ ń ṣàlàyé ìyáláyé ẹ̀ sí block. Are you getting me? Muyideen ò tọrọ re lọ́wọ́ ẹ̀. Ibi tó ka ẹ lára dé, ó ní kí Muyideen, ó ní pé kó wá bẹ́ẹ̀. A rí fídíò yẹn tó ti ń sọ. Ọmọ star girl yẹn, ó lóun wà nù mọ́tò that very first day tó park mọ́ ibi tí Muyideen wà. Ó wá sọ àìgbà nọ́mbà ojúwe ibi tí church ẹ̀ wà fún Muyideen wá wá.
Ìyẹn ló fi yẹ kó yẹ pé kò nídìí help látọ̀dọ̀ ẹ̀. Life pàrágà ẹ̀ yẹn, ó like ẹ̀. Ó wá ṣe kí ni? Ó wá fúnra ẹ̀ gbéra lọ́jọ́ kejì, ó lọ gbé, ó lọ tọ́ Muyideen lọ, ó trace ibẹ̀ yẹn lọ, ó bá ń bẹ̀, ó wá gbé wá sórí live video. Sórí gbogbo àwọn DADS, DDS àbí DA àbí whatever tó bá ń dá sọ̀rọ̀ yìí, tó bá fẹ́ bá yín dá sọ̀rọ̀ wà tí Muyideen, kàn ṣe findings wọn o, kàn ṣe findings wọn gidi, kọ́ mọ bí tí story yìí ti bẹ̀rẹ̀. Ẹ DSS jàre, kọ́ mọ bí tí story wọn ti bẹ̀rẹ̀. Tí Alhaji Oríyọmí, tẹ bá lè bá wa release voice note tẹ sọ pé Muyideen tó sọ àwọn ọ̀rọ̀ tó sọ, because time ta need the voice note yẹn lélẹ́yìn. Ẹ lè má fi ìyà jẹ orí aláìṣẹ̀ o. Muyideen ò tọrọ help lọ́wọ́ Àgbàlá, kò tọrọ help lọ́wọ́ Àgbàlá. Nígbà tí ti saga Genesis ṣẹlẹ̀, tó ń sọ oríṣiríṣi pa Genesis, Genesis ò lọ máa fọlọ́pàá gbé, kò lọ máa involve àwọn DDS o. Ó wò pé kọ́lọ́n ṣèdájọ́ fáwọn people yẹn tó ń parọ́ mọ́ òun. At the end, Ọlọ́run kó má yẹn yọ ẹ́. Ìwọ tó péré ní pásítọ̀, ó wá ń sọ, ó wá ń lo ipò pé connection rádaràda, ó wá gbéyàwó ẹ̀ lẹ́sẹ̀, ẹ wá jọjọ́ ń lọ pẹ̀lú àwọn bàbá tó ń ṣe kùgbẹ̀ùgbẹ̀ù ẹ́. So ní Nàìjíríà ń sìn, àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ, ṣé àwọn yẹn náà, àwọn yẹn ni wọ́n ti wá, àwọn yẹn ti wá rògo lọ́wọ́ yín sìn? Torí táwọn yẹn tán bá ti níyàn tó lè gbèjà wọn, tí wọn lówó tán lè fi tán lè lo connection wọn, ṣé bí ìyà ṣe máa jà àwọn mẹ̀kúnnù kú nìyẹn ẹ? Ṣé kò tẹ́ ẹ̀ sọ fún wa báyìí pé nísìnyí o, tó bá fẹ́ win ní case Nàìjíríà, owó àtẹ̀sẹ̀ ló gbúdọ̀ lò àti connection. Tó bá ti lo gbogbo yẹn, onítọ̀hún á ṣe kí ni? Ẹ máa fìyà jẹ gbé. Ṣé ń tẹ́ wá ń sọ fún wa nìyẹn? Ẹ bá wa bí nígbà téèyàn wá bá yín sìn, tó lọ tó gbé Muyideen, tó wá tó sọ pé òun fẹ́ fi òun wá DSS kan máa fi gbé, kan fi ṣọ́ọ̀tẹ̀nu ẹ̀ dáhùn. Ẹ bá wa bí pé ṣé Muyideen béèrè òrè lọ́wọ́ ẹ̀? Ó ló kọ́lé fúnyàn lẹ́yìn ìgbà tó ti tó gbá kò sí, ó gbé wá, ó open account fún kọ́ máa dáwó sí. Muyideen ò bẹ́ẹ̀ nílé, ìwọ lè sọ pé fẹ́ kọ́lé fún, ó fẹ́ ṣoore fúnyàn, ó lè lọ́ọ́ bá gba èrú màní palọ̀ síta, kó máa gbé, kó bá kẹ́ establish business, bó jẹ́ 500 ní kó fi set up business, kẹ́ kó nítọ̀hún kó bá ti tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tán ṣe charity nìyẹn o. Wà á help onítọ̀hún, wà á yọwọ́ kúrò, wà á tún fèsì nǹkan míì bọ̀. Ìwọ sọ pé ó help Muyideen, ó ní kó máa fọ toilet tí wà tìyàwó ẹ̀ tẹ́tí yàgbẹ́, toilet tíyàwó ẹ̀ ń ṣe nǹkan oṣù sí, Muyideen ló ń tọwọ́ bọ̀ tó ń fọ̀ ẹ́. Nínú ẹ̀ náà wàá tún mú, wàá tún nà. Ó wá sọ Muyideen, ó sọ di slave ẹ́. Ó sọ Muyideen, ó sọ di slave. Gbogbo àwọn tó fún ẹ ní support, ojú wọn ò ríran, etí wọn di, wọn ò gbọ́ gbogbo àwọn instances oríṣiríṣi tó ti hùwà sí Muyideen tí ó dáa. So ìgbà tí Muyideen wá wà ń bẹ̀ yẹn, tó dẹ̀ rí pé life tóun wà yìí, ó ní kó wà òkè fóun, ó lóun fẹ́ kúrò, ó ní òun ò ní freedom. Ó ní bóun lọ ń gbénu yàrá kan, ó pè òun ju pé ilé ibi tóun gbé tó yẹ pé máṣù má tọ̀. Ẹ tún wá lọ ṣe, ẹ lọ ṣàrèjì ìyàwó yẹn tí máa cast it out last last o. Ò bá máa kó máa kẹ́ ti fowó máa fún yẹn náà ní 30,000 lọ́sọ̀ọ̀sẹ̀, kó máa parọ́ orí burúkú kiri. Níjọ́ tó bá ti rówó gbà mọ́, ọjọ́ kan lákàn dédé á lọ confide. Ó kúkú wà lórí social media, ó náà máa wo social media, á lọ confide fún èèyàn kan. Báwọn èèyàn ṣe ṣàṣírí kọ́dí nìyẹn. Wọ́n bá wa, wọ́n wá wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ dáadáa, á sọ nǹkan tójú òun náà rí níbi àgbàlá ẹ̀ ń bẹ̀ yẹn. Because Muyideen, ẹgbẹ́yàn wá, ẹ tiẹ̀ wá, ẹ wá bó tiẹ̀ ṣe kọ́kọ́ máa get ara ẹ̀ padà. Ìgbà wo lẹ kọ́lé tọ́ fún? Within ìgbà tẹ kọ́lé tọ́ fún, 2-3 months after, ẹ ti sọ pé fẹ́ gbéyàwó fún. Muyideen òdídì wa kò dídì wa tẹ̀láì, kò dídì wa bẹ́ẹ̀ pé jọ o, òun wáyàwó. Ẹ̀yin lẹ sọ pé à N tó kàn lọ́rọ̀ Muyideen sí ìyàwó ló kàn. Tó bá jẹ́ pé set up, tó jẹ́ pé ẹ̀yin alábòsí kan tẹ́ ẹ̀ rí aspect táwa fi ń sọ̀rọ̀, wáyé tó ṣe jẹ́ pé inú church yẹn ló tuntun gbéyàwó fún Muyideen. Ìyẹn wá sọ pé òun rí lọ, òun rí lọ, òun kọjá lọ. Nígbà tó wọ́n ti set ìyàwó yẹn up pé ìwọ la máa ṣe lò, la máa lò fún iṣẹ́ yìí. Òun ló ṣe reason tẹ́ ṣe rí tó lọ́ rìn kiri níwájú ibi tí Muyideen tó ti ń ṣe iṣẹ́ máa plug charger, máa fi ṣe business. Nígbà tó ọkùnrin kan, obìnrin kan sìn, ó ń pa ọmọjú ọkùnrin sìn, obìnrin kan wá ń gbé rẹ̀ wá síbi tí mo ti ń ṣe business lójoojúmọ́. Àmọ̀mọ́ ó lè jẹ́ bí míì ló fẹ́ gbà kọjá o, àmọ̀mọ́ gbà wájú ṣọ́ọ̀bù mi, a fẹ́ kiri òun. Nígbà lójoojúmọ́ a tún wá máa kí mi lójoojúmọ́. Ẹ jọ tí mo dẹ̀ wò pé ọmọbìnrin kò, ọmọ ilẹ̀ yóò bá di o, ṣé mi ní kọ ẹnu sí tí bá jóbìnrin, tí bá jókùnrin? Mo máa kọ ẹnu sí náà pé àsọkùnrin tí mo jẹ́, ọmọ ilẹ̀ yóò bá di o, ó kàn máa ń parade lójoojúmọ́. Mi ẹ̀ fà tí pọ́n parade níwájú ṣọ́ọ̀bù mi yẹn, ó máa jẹ́ kí attention mi kó wà lára obìnrin yẹn. Ẹ set ẹ up tán, ẹ wá ń ṣe tàbí orí burúkú kan, ẹ wá ń ṣe ẹ wà ní ṣọ́ọ̀ṣì. Ṣé mo mọ̀ nípa fífẹ́ wà tí Muyideen lórí rọ́? Téèyàn bá wà lọ́dọ̀ èèyàn tó jọ́ ọ̀gá fún, kí ló expect pé kó máa ṣe? Borí tó ń ṣe kàn tó dá, ó máa ní tó ó máa praise ẹ náà ní tó ṣe at that moment dáa. Ọ̀ntíjọ́ tẹ́ni ẹ bá gbàtú sílẹ̀, tó bá bọ́, tó bọ́, tí ò bẹ́ẹ̀ ṣọmọ ọ̀dọ̀ mọ́, láṣẹ wa máa sọ pé ohun ojú òun rí leléyìí o. Ẹ ìyàwó tẹ́lẹ̀ fẹ́ fún, tó bá yẹ pé ẹ fi set Muyideen ni, Muyideen ò tí kọ fún ìyàwó. Èèyàn tó ní problem níbi tó ti ń bọ̀, tẹ́ ẹ̀ kọ́kọ́ solve problem ẹ̀, tẹ́ ní òkè o, ìyàwó ló kù tó ẹ fẹ́ gbé fún. Ẹ tún wá gbéyàwó yẹn fún, ẹ tún wá ní kíyàwó yẹn kó máa control ìgbésí ayé ẹ̀. Ẹ Muyideen, orúkọ Muyideen lẹ fi kọ́ ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ kọ́. Ìgbà tẹ́ gbowó lọ́wọ́ àwọn general public, orúkọ Muyideen lẹ fi ẹ kò sì yàwó sínú picture. Wáyé tó ṣe jẹ́ pé ńgbà tẹ́ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, níbi tẹ́ tún discipline ẹ̀ dé, tẹ́ sọ́ di ọmọ kékeré, tẹ́ ti sọ́ di odidi èèwọ̀ 40 years tó ti growing up adult, ẹ sọ́ dọmọdé, tẹ́ kàn máa kígbe mọ́, tẹ́ máa control. Ẹ bá mi bi àwọn tó ń sọ pé wọ́n ṣe spokesperson fún àgbàlá yìí, àwọn tó ń sọ pé wọ́n ń ṣàìdí àgbàlá yìí, ẹ bá mi bi wọ́n, àti àwọn bàbá òfò kan tọ́nà jáde, tọ́nà fẹnu tọ́n sọ, tọ́n yàn ní ṣíìtì, tọ́n fẹnu ara wọn sọ rádaràda. Ẹ bá wa bi wọ́n wípé ṣé tí Muyideen tó bá jẹ́ ọmọ wọn, ṣé kọ́ wà nílùú òyìnbó, kí Muyideen kó jẹ́ pé àwọn náà bí, ṣé wọ́n lè nà nínà tí wọ́n nà yẹn, ìnà táyé Démọ́lá Amúsàn tó nà Muyideen yẹn, ṣé àwọn lè nà ọmọ ara wọn bẹ́ẹ̀, tọmọ yẹn ò ní pọlọ́pàá mọ́ wọn? Ẹnà ẹnà títí. Èèyàn pupa ni Muyideen, tẹ bá rí ìyá ẹ mọ̀ pé ìyá ẹ pupa. Ọjọ́ tó bọ́ṣọ ni mo tó mọ̀ pé èèyàn pupa ni, ojú ẹ̀ ló ti jóná. Ẹnà títí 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 tí gbogbo àìrè ó wà lẹ́yìn Muyideen, gbogbo àìrè wà lẹ́yìn ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Irú oore wo nìyẹn? Ara àwọn tó ń ṣoore kákàkiri náà, wọn ń ṣoore kan lóṣòtì. Oore tó bá ti mọ̀ pé kó jẹ́ tẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run, ò ní ṣe kó lóṣòtì, ò ní ṣe kó sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run nínú ayé ẹnìyẹn, ò ní máa ní ṣe control over that person. Ó ti ṣe tiẹ̀, ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ẹ fìyà jẹ títí títí. Ọmọkùnrin yẹn ló ti lọ sọ́yọ́, tó ti tọ̀yọ́ bọ̀. Ó dẹ̀ ní, ó ní life tóun oyin tójú òun rí bẹ́ẹ̀ yẹn kò dáa, ó lóun lè stand there. Ó ní ilé yẹn kò bá jẹ́ gold náà fi kọ́, òun ò ready àti gbé bẹ́ẹ̀, because tóun máa ń gbé bẹ́ẹ̀, inú òun ò dùn pẹ̀lú bọ́n ti ṣe máa treat òun. Still yet, ẹ tún wá lọ ṣe pé kíni, ẹ tún lọ fi Ọlọ́run tí Muyideen bá tiẹ̀ accuse ẹ pé òun bá yàwó òun sùn, ìwọ Démọ́lá Amúsàn, ṣe bá gbọ́ story ẹ̀, a gbọ́ tó ṣe sọ pé gbogbo kìkì ẹni tó jẹ́ pé family friend ẹ, tó jẹ́ pé childhood friend ẹ, tẹjọ ṣọmọdé dàgbà, ṣe bó pè sórí show blogger tó download gbogbo ẹ̀, tó bá wa tó sọ fún wọn pé bí ìwọ Démọ́lá o, gbogbo premises church lẹ máa kó condom sí. So tó máa sọ pé òkè ó tiẹ̀ tí Muyideen bá sọ pé ó accuse ẹ wrongly pé ó bóyàwó òun sùn, tó dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀, ó ṣe ẹ ṣe lọ sí court? Why DDS? Why DDS? Eh?
Ìwọ gangan fúnra ó yẹ kí EFCC wá gbé ẹ, torí foundation tó ń ṣe yẹn, ó fi ń jalè ni. Ó yẹ kí EFCC wá gbé ẹ, kó wá account fún gbogbo owó tó ti gbà ní gbogbo àwọn tó ti ń gbé wá, gbé wá, gbé wá, tó lóun ṣe, tó lóun ràn lọ́wọ́. Ó lóun ṣe foundation, personal account ẹ ló fi síbẹ̀ tó fi ń gbowó, ó lè ló fi ń jà. Ẹni tó bá ń ṣe foundation, ìsídà kó lo account àwọn tó bá gbé wá, ọ̀ kó ní account fún foundation yẹn, tó yẹ pé foundation yẹn ó máa ti ní account lé lórúkọ ẹ̀. Owó tó bá ń wọ ọbẹ̀, á máa mọ̀ pé owó foundation ni. Ẹ bá mi ṣe ẹ̀ ṣó yìí. Ó wá ń lo pé ó ti mọ̀yán sìn, ó wá ń lo connection orí burúkú kan ẹ́, ó wá fẹ́ fìyà máa jẹ ọmọ lọ́mọ. Téèyàn bá accuse ẹ̀ wrongly, ẹ̀dẹ̀ pàdé ní court, ẹ̀ẹ́dẹ̀ gbó wàá dẹ̀ gbé lọ sí court. Kí lábọ̀rọ̀ kó wá lọ máa lo DSS fún ọmọ lọ́mọ lẹ́yìn ìgbà tó ti fìyà jẹ, ó tún fẹ́ gbé lọ́wọ́ àwọn DDS kan tún lọ tì mọ́bì kan kó máa fìyà jẹ. Ó dẹ̀ pé rẹ̀ ní pásítọ̀ ẹ́, pásítọ̀ tó jẹ́ pé bully nìyẹn, pásítọ̀ tó jẹ́ pé Ọlọ́run ò pè é, ó pè rẹ̀, pásítọ̀ tó jẹ́ pé torí àti jẹ àti kò lè fi nǹkan sí pocket ẹ, kò fìdí family ẹ ló lọ fi ṣe pásítọ̀. Bó ṣe wà yẹn, ò lè quote Bible verse. Mo díẹ̀ Bible verse tó kéré jù ní Bible, ò lè quote ẹ̀. Kó mú Bible passage kan, kó kà láti chapter 1 títí dé end ẹ̀, ó lè kà á. Táyì tó yẹ kó ní kó máa fi study ọ̀rọ̀ Ọlọ́run, kó fi ní ìmọ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, bó ṣe máa gbá àwọn èèyàn wá tó máa fi wọ́n máa jalè, tí wàá máa fi powó sápò ẹ̀, òun ló ń wá. Charity tó ń ṣe yẹn kò jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Are you getting me? Kò jẹ́ tẹ́wọ́gbà níwájú Ọlọ́run because you are only using it to cash out. O ò ní bẹ̀rù Ọlọ́run, o ò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ ẹni lẹ́nu kò béèrè oore lọ́wọ́ ẹ o. Ẹ jẹ́ fún mi one second, mo fẹ́ sáré. Ẹ́ kí ló dé? Ó bẹ̀rẹ̀ sí fìyà ń jẹ, ó bẹ̀rẹ̀ sí fìyà ń jẹ Muyideen. Ó tún wá sọ pé káwọn DDS kan lọ máa wá kiri, kan lọ gbé o. Ẹ fi DDS ń wá, ẹ fẹ́ shut ẹnu ẹ up. Tó bá mọ̀ pé ó bá ẹ lórúkọ jẹ́, ó ló ń bá yàwó òun sùn, tó dẹ̀ mọ̀ pé ó bá yàwó ẹ̀ sùn, ó ṣe gbé lọ sí court. Àwọn wo la adviser ẹ̀? Ẹ́ Muyideen ò kì í ṣẹgbẹ́ ẹ̀, kò ń ṣẹgbẹ́ ẹ̀ ní ti age. Ó mú Muyideen, ó nà, ó tún fẹnu ara ẹ̀ sọ. Àbí ìjọ tí Alhaji Oríyọmí tó pe gbogbo yín kọ́ ló sọ ni? Ìwọ fúnra ẹ̀, ó tẹ live video lọ́dọ̀ ẹ̀. Alhaji náà wọ́n go live lórí program wọn, gbogbo ẹ̀ la rí. Ìgbà tí Muyideen kọ́ ẹ̀yìn tó sọ pé ẹ wo bọ́n ṣe nà ọ́, wọ́n dẹ̀ bè lọ́wọ́ ẹ̀ pé ṣé tòótọ́ ló nà? Ó ní tòótọ́ ló nà ọmọ tó fi ọmọ tó bí tóun náà. Ó ní tòótọ́ ló nà. Àwọn tó wá ń fún ẹ ní support, tó ń ṣàìdẹ̀, tó ń rí wá ìbàjẹ́ nìkan tó wù, àbí nínà tóun náà Muyideen kan ló ti tó fi sọ pé òun ò lè gbé nílé tó kọ́ fóun ní pẹ̀fìyà ń jẹ́ òun, pé ṣe lẹ̀ monitor òun kiri. Àwọn tó wá ń fún ẹ ní support, ṣé wọ́n lè já àwọn náà bí Muyideen kán nà kán wà nílùú òyìnbó, kán nà tí mark máa tó jẹ́ pé gbogbo mark ti design ní ẹ̀yìn ẹ̀, kán wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. Ìwọ fúnra rẹ̀ gan kó jẹ́ ìlú òyìnbó ló wà yín tó ṣe fún Muyideen, wò ó, wàá mọ̀ pé láyé ẹ̀ ó bá tún réyàn gan, òní ò ní gbọ́wọ́ sókè sọ pé fẹ́ náyàn mọ́ ẹ́. Dayọ̀ Amusan, òun ṣe pásítọ̀, ìwà àtìṣí ẹ onígbéraga. Ńgbà tó ọmọkùnrin yẹn tó lò ná ọjọ́ kejì, mo expect pé kò ṣe ebó máa ń tẹ live video lójoojúmọ́.
Kó tẹ live video, kó apologize fún ẹlẹ́dàá Muyideen o, kò dáríjì ẹ̀ because kò bẹ̀ òun kọ́ ló wá bẹ̀, òun kọ́ ló gbére wá bẹ́ẹ̀ fún oore, òun kọ́ ló wá gbére wá bẹ́ẹ̀ fún oore. Oore tó ṣe, oní mission tó fi ṣe ni. Ó ṣe torí pé oníjẹ̀nu art fún, ó ṣe torí pé kò bá lè fẹ́ ṣòwò sápò ara ẹni. Ẹ ọmọ kékeré ara ẹ ò lè ṣiṣẹ́, yóò dára fún yín. Ẹ ìwọ tó ń gbàdúrà pé kó dára fún yàn, ṣó ti dára fún wọ? Tó bá dára fún ẹ, ṣé wàá máa fi àwọn èèyàn, wàá máa fi wọ́n jalè, wàá máa lóun ṣe charity rọ́, wàá máa disguise pé òun help wọn ló dẹ̀ fi wọ́n jalè, fún wọn powó ni. Ẹ pásítọ̀ tó ń sọ pé torí Muyideen sọ̀rọ̀ o, kán lọ máa fi DDS, kán lọ máa fi gbé kiri. O mọ báwọn tó àwọn DSS yẹn, o mọ báwọn DSS yẹn bọ́n ṣe máa treat àwọn èèyàn. Ẹ ó fẹ́ pa Muyideen ni. Mo bí ẹni o, kí ló ṣe fún ẹ? O wá ń lo pé tóró ti mọ̀yàn, tóró ti ráwọn wèrè kan tó jẹ́ pé òkè o, wọ́n fún ẹ support. O wá wò pé kò fọwọ́ ọlá gbá ọmọkùnrin yẹn lójú. Tó bá sọ nǹkan, tó sọ nǹkan nípa ìyàwó, tó sọ nǹkan nípa ìyàwó ẹ pé wà tìyàwó òun ẹjọjọ ń ṣe nǹkan papọ̀, tó dẹ̀ mọ̀ pé ò ṣe, wà á dẹ̀ gbé lọ sí court. Court máa bá yín, wọ́n máa bá yín dájọ́ ẹ̀. Ìwọ́n wá lábọ̀rọ̀ ló máa wá dídí fi DDS wẹ́ni lẹ́ni kiri. Ẹ́ Démọ́lá Amúsàn, ó jẹ́ lọ yí padà. Ẹni bí èèyàn burúkú ni ẹ́. Pásítọ̀ gidi ò kì í ṣe bó ṣe ń ṣe yìí. Ẹni tó ń pè. Hello, hello.
Hello, Joyce.
Ẹ káàárọ̀.
Yeah. Oh, you are telling the truth, yeah?
Okay, I'm on live show.
Yeah. I want to contribute.
So do you want me to put you on speaker?
No, don't put me on speaker.
Okay.
Ọmọ pé ìwọ, no, ọmọ pé ìwọ náà ti bú mi rí. Bú mi rí, you understand? So,
Maybe ẹ̀sán nǹkan tí ó wà òkè gbà yẹn.
No, ó dá sí nǹkan tí ó kàn ẹ́ ní. Ó dá sí nǹkan tí ó kàn ẹ́. Ó dá sí nǹkan tí kò kàn ẹ́ nígbà yẹn.
Ẹ bí kí ni mo dá, kí ni ẹ sọ?
A máa sọ yẹn later.
Okay, but ó máa ní kọ́ tẹ ṣe, tó máa ní kọ́ tẹ ṣe kí tó déédéé sọ̀rọ̀ ńgbà yẹn níwèé.
Mi ò ṣe, Joyce, mi ò ṣe anybody.
Ó yá, ẹ sọ̀rọ̀ sí nǹkan tá program tá à ń ṣe.
Okay, èyí tó ń ṣe lọ́wọ́, èmi àti àjọsọ yẹn later.
Okay.
So títí Muyideen yẹn, you are telling the truth, you are saying the truth, and you are on the truth of the matter. So we appreciate you for that.
Thank you.
Understand?
Thank you.
And ìlú òyìnbó ni gbogbo wa jọ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí kò sí nǹkan kan tó máa ṣe fún Muyideen. The only thing tí Muyideen tó máa fi wà triumph of everything òun ni pé ó ṣí aṣọ ẹ̀, ó bọ́ aṣọ ní ọrùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sọ fún gbogbo the whole world wípé nǹkan tó ń go through lélẹ̀.
Bẹ́ẹ̀ni, tó náà dẹ̀ sọ pé ó confirm ẹ̀, ó dẹ̀ confirm ẹ̀ pé òun ṣe lóòótọ́, pé òun nà.
Òun náà tún wá confess, ó confess pé òun náà. Yes, confess, kò ń ṣe confirm, ó confess pé tòótọ́ lòun sọ pé kó dọ̀bálẹ̀, pé kíní, ó ṣí aṣọ ní ọrùn ẹ̀ pé kíní, ẹ jẹ́ kó wá fight ẹ̀.
Exactly.
Wá jọ fight ẹ̀ all over the world. Oríyọmí Hamzat, ó mọ nǹkan tó ń ṣe. Oríyọmí torí ẹ̀ ló ṣe keep quiet. Yes, so mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ sí.
All right, thank you so much. Thanks.
Yeah.
So ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ páwò kì í fojú pààyàn rẹ̀ ń bí báyìí because èèyàn gbúdọ̀ máa fojú pààyàn rẹ̀ because ẹni o mọ̀ bóyá ẹni tó bá rò pé ó fẹ́ fojú parẹ́ yẹn, ó lè jẹ́ ẹni tó fẹ́ ṣe lóore ṣó yẹn sìn. So àwọn ò lẹ́mìí gbéraga ń bí báyìí. So ẹni tó pè yẹn, mo gbúdọ̀ ọ̀nà ẹ̀ because mo béèrè pé ṣé kí n fún sí speaker, wọ́n dẹ̀ sọ pé no. So I have to go by what he said. So if you want me to put him on speaker, I will put him.
So thank you for your contribution anyway. Kí náà pè Démọ́lá Amúsàn, ìwọ ló máa report page kiri. Ó rò pé yẹn ṣé wọ́n sọ fẹ́ pé owó monetization lèmi fi ń jẹun lórí social media ni. Èmi ẹ àwọn òǹṣọ̀lẹ̀ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lélẹ̀, ìyàwó wa máa gbéyàn kan, wa máa fi wọn tọrọ owó. Ó gbọ́ mi, ìwà láyé bíbàjẹ́ yìí. Ìwọ ni pásítọ̀ tí mo rí tó jẹ́ pé wọ́n fún Nàìjíríà ní monetization báyìí. Ìwọ làwọn, ìwọ ni bàbá Pásítọ̀ Táyọ̀ Òjó, wọ́n ṣe lọ monetize page wọn. Bàbá yẹn ní followers, ó ní fans ju ẹ lọ. Wọ́n ṣe lọ monetize page wọn. Wọ́n ti ṣe, wọ́n approve monetization Nàìjíríà báyìí. Wọ́n ní first person tó kọ́kọ́ lọ set tiẹ̀ up. Ẹni á mọ̀ pé gbogbo ìgbésí ayé ẹ̀, bí owó bí owó ló wà á tà. Ó lè ṣiṣẹ́, ó ṣáà ń wá quick money, quick money. Ó lè oní charity ọ̀ràn. Àwọn tó níjẹ̀ ni wọn àti tó ń fi ṣe charity, ó bá charity jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ́ èèyàn ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, kò bẹ́ fún re, ó fi yàjọ ọmọkùnrin yẹn. Ó tún wá lẹ́fọ́ntìrì, ó tún wá fi DDS kan alẹ̀ mu, ó fi DSS kan alẹ̀ mu. Ẹ́ ṣé pásítọ̀ gidi gbúdọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? Pásítọ̀ gidi, téèyàn bá tiẹ̀ wò pé ẹni yìí, ó dẹ̀ jẹ́ ẹbí mi o pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe, pásítọ̀ gidi á ní mo fà á lé Ọlọ́run lọ́wọ́, kọ́ Ọlọ́run ṣe dájọ́. Ìwọ ò lè ṣe yẹn, ó lè ṣe yẹn. Ẹ́ ìwọ tọ́lọ́run ò pè tó péré ẹ̀, wọ́n wá fẹ́ wá bó ṣe máa ṣọ́ọ̀tọ̀ ọmọ ẹnu ọmọkùnrin yẹn sìn. Òun wá ló wá DSS kan lọ́ máa gbé kiri. Ẹ́ EFCC láti wá gbéwọ̀ fúnra rẹ̀ torí charity tó lóun ṣòfin jalè ni. Yes, EFCC láti dá sọ̀rọ̀ wọ̀ Dayọ̀ Amúsàn, Démọ́lá Amúsàn. Ó lè ní ẹ́, Démọ́lá Amúsàn, ó lè. You are not a pastor. Ọlọ́run ò pè é, ìwọ ló pè rẹ̀. Adé ṣebí wọ́n ní ìlù ìlù ló ń lù tẹ́lẹ̀, àwọn olórin tó ń kọrin, wọn máa ń lùlù tẹ̀lé wọn ni. Èyí tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn náà. Ẹ kó lọ school, ò lọ sí school. Ìgbà tó wá tó kúrò lẹ́yìn ọ̀dọ̀ àwọn onílù tó lùlù mọ́, bó tiẹ̀ jẹ́ kí náà pè àwọn tíṣà training yẹn, àwọn tó máa ń lọ ka, tó máa ń lọ ṣe àwọn tí ò kí college kìíní kan, college of teacher bí college, ẹ ṣáà ti mọ nǹkan tí mi ń sọ. Àwọn tó máa ń lọ ṣe teacher yẹn, tó máa ń lọ sí college school kìíní kan, college yẹn, kó tiẹ̀ jẹ́ yẹn ló lọ ṣe, tó jẹ́ pé wọn ò lówó láti lọ university, wọn ò lówó láti lọ poly. Ẹ ṣáà ti mọ̀, tó máa yẹ pé wọ́n fẹ́ lọ fún teaching line, tó máa lọ college of kìíní kan, college of education. Ti get ẹ̀, college of education, kó tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló lọ, kó lọ ka 2-3 years program. Ó ló jẹ́ pastor, àárí kó máa kó preach nípa faith, nípa ìjọba ọ̀run. Nítorí kó ṣòwò ṣáà ti wà pẹ̀lú ọ̀sẹ̀ọ̀sẹ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀. Ìwọ ló ń sọ pé òun ṣe pastor, ìwọ ló ń talẹ̀ tó ń fi ń powó, ìwọ ló lóhùn ilẹ̀ tó ń ta, ó tún kọ́lé sí, òfin mẹ́kọ̀wó. Ìwọ ni ó sọ pé dá church sílẹ̀. Gbogbo àwọn tó kó jọ sí church, àwọn ìyá tó yẹ pé owó tó yẹ kó máa fi lọ ṣe business, kó lọ fi establish ọjà, wọ́n máa fi ṣe offering fún ẹ. Ẹ gbọ́, different type of offering lẹ máa ń gbà. Ìgbà tó bá ń gbọ́ offering ẹ̀ yẹn, ó lè tó jà tó wá ń jà lórí social media, kò lè jẹ́ kó tẹ live video ká má rí ó ní tẹ̀. Ìgbà tó bá ti gbowó offering kọjá, wàá ṣe wàá tó bá ń preach rádaràda kan, wàá ṣe wàá máa tẹ live video káwọn èèyàn lè máa rí ẹ. Ìwà láyé bíbàjẹ́ yìí.
Hello, Sister Joy.
Ẹ káàárọ̀ sà.
Ẹ
Ṣé kí fi yín sórí speaker?
Ẹ fi sí speaker, kò sí wàhálà.
Wọ́n ń gbọ́ yín sà.
Kò kí ń ṣe ẹ̀bi àwọn ebiléndé olùṣọ́ àgùntàn yẹn.
Ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́, ń gbọ́ yín.
Ṣé rí tí ibi tí dọ̀tí bá ti wà, oríṣiríṣi nǹkan olóró ẹ máa bá pàdé ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé àwọn èèyàn wọn attack lórí péjì tẹ́ bá ti sòtọ́ ọ̀rọ̀. Ẹ tó ń fà á ni wípé ṣé ibi tí òṣì àti ìṣẹ́ bá ti wà, kódà tó bá ń fìyà jẹ yín gan, ẹ sì bóyá ń ṣàánú yín ni.
Ó nígbà tó ojú ó tọ̀ ń bá là kó tó mọ̀ pé àṣé ẹrú ayé lòun ń ṣe.
Kò sí iye wọn ni.
Amẹ́ríkà tí àwọn wà yìí, kódà wọ́n á máa gbé oúnjẹ tí wọ́n tún lẹ pósítẹ̀ nígbà bá nílò oúnjẹ kó wá gbà. Kò sẹ́ni tí ó gbé sórí kámẹ́rà tàbí tí ó mọ̀ fi ń ṣe monetization níbi tá a wà yìí. Kò sẹ̀ pàwọn ẹ̀kọ́ mọ̀ ọ lọ bẹ̀ káwá fìyè sílẹ̀. Muyideen lóòtítọ́ kò ń solówó, ṣùgbọ́n bí tẹ́ ẹ ti mú iṣẹ́ rẹ̀ ló ń ṣe ń bẹ̀. Àwọn tó sì ń ṣe iṣẹ́ yẹn, wọ́n lé ní mílíọ̀nù káàkiri àgbáyé, pàápàá jùlọ ní Ìbàdàn bẹ̀ yẹn. Ẹ káàkiri ẹ̀rọ pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ lọ sí Bódìjà gan, ẹ̀rọ làárù bẹ̀ pẹ́pẹ́ lórí nǹkan tẹ́ ẹ bá rí báyìí tẹ́ ẹ lè pèlè èèyàn mọ́. Kò ń ṣẹ̀bi àwọn tó ń fi wọ́n jẹun tí ì bá ṣẹ̀bi ìjọba. Irú àwọn yẹn l'Amẹ́ríkà yìí, ìjọba ló máa gbé oúnjẹ tí wọ́n máa jẹ, ní wọ́n máa gbé ọ̀pọ̀lọpọ̀ medical wọn. Torí ẹ tí ò bá níṣẹ́ lọ́wọ́, tí ẹ pé iṣẹ́ tó ṣe ò tó jẹ, gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ sí support wọn ní advanced country. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè tiwa, àwọn èèyàn wọ́n máa ń dá ọgbọ́n oríṣiríṣi láti fi kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ ni. Tájá bá dẹ̀ lu tàkúté, ẹ bá gbìyànjú àti túlẹ̀ ìlàjà yẹn ọmọ ẹja jẹ. Irú ẹ̀ ló ń sẹ́yìn ìgbésí yẹn, because you want to liberate people, but the people you want to liberate, they cannot appreciate it because they don't understand it. Bó lè ṣe abẹ́ ṣe nígbà tí ẹ lọ múyàn tẹ́ ẹ fi pawó, tẹ́ ẹ tó ń fi ọlọ́pàá lé káàkiri láti jẹ́ kó panu mọ́, táwọn kan tó ń support ẹ̀, ó túmọ̀ sí pé àwọn tí ń sọ pé Nàìjíríà jẹ́ ṣépè fún Nàìjíríà pé Nàìjíríà ò lè dá, ó ní tí wọ́n rí nìyẹn náà. Nígbà téèyàn bá lè sùn tẹ́ pé nínú olùbá lé orílẹ̀-èdè àbí èèyàn tí yà ń jẹ́ èèyàn téèyàn ò lè sọ síta torí pé òní rẹni tó máa support ẹ̀, torí pé ò ti lówó lọ́wọ́, ó ṣe tó dáa. Gbogbo evidence ló lè wà lẹ̀, yàtọ̀ sí pé bá pé àbí wọ́n ń ṣe àràbù, evidence wà lẹ̀ torí kò sí tọkùnrin.